Ó yá, ṣé kí n wí ní àbí ń mọ̀mọ́ sọ Abíọ́lá? Ṣé kí n wí ní àbí ń màmá sọ ayé là á gbé? Torí ayé ṣòro Abíọ́lá. Bí orúkọ ọmọ mi kan Ayéfẹ́lẹ́, orúkọ ọmọ tèmi kan ò, Barrister ló sọ bẹ́ẹ̀ o. Èmi ò tó bí Ayéfẹ́lẹ́ lọ́mọ o. Wọ́n níṣẹ́ ti ready. Yorùbá, wọ́n níṣẹ́ ti ready, ẹ ti ṣetán. Pastor ń give testimony, àáfàá ń give testimony, oníkálukú ń sọ tiẹ̀ lọ́tún lọ́sì. Ó ga o. Fídíò eléyìí ó sẹ́mẹ́. Ẹ bá ti ń wo ṣó, ẹ máa wẹnu mi lásán. Ọlọ́run, ẹ má kínú bí mi. Kò yí sì kí akálò ló máa sọ̀rọ̀. Ẹgbẹ́ mi yẹn mẹ́rin báyìí ń sìn mí nìkan mò ń sọ̀rọ̀. Comment yẹn máa bá mi fi sí comment section tó bá ṣe jẹ́. Ẹ gbàgbára sílẹ̀ kẹ́ gbé sanlẹ̀ ìjà rẹ̀, ẹ máa wo ẹnu mi lásán. Fún fídíò, ẹ máa lọ wò lórí YouTube mi, Yorùbáwùyí tàbí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ subscribe sáwọn YouTube channels mi, kẹ́ máa wo bó ṣe ń lọ. Pásítọ̀ kan give, kí ni wọ́n máa sọ kọ́ máa ń give ní church? Èmi ò mọ̀ o, pé mi ò lọ sí school. Pásítọ̀ yẹn give, ó ní kinní kan ń bọ̀, ó ní ṣe ti ready, ó ní kọ́mọ Yorùbá máa ready fún un. Àfa kan náà bọ̀, tàwọn náà sọ̀rọ̀ yẹn náà touch mi pé ilẹ̀ Yorùbá á ṣe bẹ́ẹ̀ tó mọ̀ nǹkan tó kàn. Máa play méjèèjì níbi bí ìyàwó kẹ́sìn kankan jẹ́ o, àdẹ̀ ètì ẹ̀sìn kankan, àdẹ̀ gbé súnmọ́ ẹ̀sìn kankan. Tó bá sọ fún ẹ pé Yorùbá Wuyì fẹ́ clinch mọ́ ẹ, bóyá àfáà ni ẹ, ọ̀gbẹ́ni, sọ fún wọn pé wọ́n dey play ló wà o. Ajé ògùn gbọ́ dey play òun ló wà. Ó yá, ẹ̀sùn ajú wọn ní ṣe ti ready, ṣe ti ṣe tán? Ká tó play àwọn àfáà yẹn, wọ́n ní tó ń bọ̀. Ká tó play àwọn pásítọ̀ yẹn, ẹ bá mi wo fídíò láti ilẹ̀ ìwà la máa kọ́ lọ. Ṣé kí n wí ní àbí ń mọ̀mọ́ sọ Abíọ́lá? Ṣé ń wí? Ṣé kí n wí ní àbí ń mọ̀mọ́ sọ?
Ó ní bàbá yín.
Kí ló dé? Abáníká fídíò wọn ká send ẹ̀ kí ẹlẹ́yà tó sì.
Lèmọ́mù bo ni bàbá yín? Lèmọ́mù Adélékè lẹ wá tún sójú lẹ̀, ṣé dandan ni kẹ́gbẹ́ á ni?
Ṣàgó.
Ẹ́?
Ṣé dandan ni wọ́n fi yín fún wọn ni?
Wọ́n fi ń fọ́kọ ni.
Tipátipá ti kú.
Wọ́n wá gbé yín àyín, ẹ bá délé à, ebi tí wọ́n ń pa yín mọ́ ẹ̀yà tẹ́ gbé. Ah, ó ga o.
Ilẹ̀ Yorùbá nìyẹn o ní 2024. Ilẹ̀ Yorùbá, ẹlẹ́yà ti ṣíjú o. Bàbá Tinubu, ẹ̀ lè pa wá o. Ọlọ́run akọbí ọmọ olódòdẹ ó lè pa wá. Ebi ti fẹ́ fọ́ ojú anybody. Ebi ó ti fẹ́ fọ́ ojú anybody. Kí lẹ rí sẹ́lẹ̀ àtó ṣíjú nítorí ebi? Kí ni nǹkan tẹ́ rí sí? Ẹ máa bá mi kọ sí comment section. Ẹ má máa wẹnu mi nìkan tí má ti ń sọ̀rọ̀. Akálẹ̀ kò yí tí kò máa sọ̀rọ̀. Comment yẹn máa fi back ẹ up. Ẹ máa share fídíò mi. Ẹ kó máa lọ fà, ẹ wo kó lọ fà, kó lọ fà fà fà. Ẹ subscribe sí YouTube channel mi. Ẹ̀yin tí ẹ ti wà lórí Facebook, àti dúpẹ́, àti wọ 300,000. Thank you. How I wish pé bí 300,000 kẹ́lẹ́ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí tàbí lórí Ìrìnkèrindò Yorùbáwùyí, àbí kẹ́ subscribe sí méjèèjì, kẹ́ tún follow mi lórí Facebook. Ilẹ̀ Yorùbá lẹ̀ ń wò yẹn. Ọmọ Yorùbá, ṣe ti ready? Torí mi tí ì ṣó fídíò fún yín o. Ọlọ́run tẹ́ ń wò yìí, preamble lásán ni. Kí lẹ rí sẹ́lẹ̀ ha yìí? Mo fẹ́ rí ní comment section. Comment number one yín nìyẹn ní comment section. Now, ẹ jẹ́ ká wá wọ plane because mi fẹ́ ká wọ bus. Tá bá wọ bus, ó lè long. Ẹ ká kọ́kọ́ wọ plane, ká lọ sílẹ̀ Haúsá. Chai! Chai! Wọ́n bí tiẹ̀ afẹ́ máa fẹ́ sí mi dáadáa. Mo ti ń làágùn. Ọ̀rọ̀ yẹn ò jẹ́ kí èèyàn làágùn.
Ya aka yi kuma? Eh?
Bọ́ síbí.
Kayan gwamnati ne. Ta ba ma ta.
Ṣé ó ní kò share fídíò àbí kò ní kò share fídíò yìí? Ilẹ̀ Yorùbá tí ẹlẹ́hà ti ṣí ojú torí ebi, Tí ẹlẹ́hà ti ń lọ tọrọ bárà ní títì. Àti play video fún yín o. Àáfà kan máa sọ̀rọ̀, pásítọ̀ kan náà máa sọ̀rọ̀, ó máa shock yín. Ọlọ́run, ilẹ̀ Yorùbá yẹn, ṣé àwọn tí politicians tí wọ́n fi private jet ṣé ẹsẹ̀ rìn, ṣé wọ́n wà nílẹ̀ Yorùbá tí ẹlẹ́hà ti ṣí ojú, àbí wọn ò sí ńbẹ̀? Mo ń béèrè lọ́wọ́ yín ni. Ilẹ̀ Yorùbá tí ẹlẹ́hà ti gbégbá bára, tẹ́lẹ̀hà ti ń tọrọ bára, tó bá wà lọ́wọ́ àfà, ẹlẹ́hà ò ní tọrọ bára o. Ṣé ilẹ̀ Yorùbá yẹn, àwọn olóṣèlú tí wọ́n ń gun jet, àwọn tí wọ́n ń gun mọ́tò àwọ̀ iyebíye, ₦169 million, tí wọ́n ra kíní kan, tí wọ́n luxury, live luxury life, ṣé wọn ò sí nílẹ̀ Yorùbá tí ẹlẹ́hà yẹn ti ń tọrọ owó? Kí ni ẹ̀tọ́ tó tọ́ sí ẹlẹ́hà yẹn? Kí ni ẹ̀tọ́ tó tọ́ sí ẹlẹ́hà yẹn? Máa tọ́ ọmọ ọdún mélòó tó gbígba bára dání yẹn? Ibi tí fẹ́ fọ́ ojú anybody, ẹlẹ́hà ṣí aṣọ lójú. Kò lè jẹ́ kébi lù ú pa. Now, ṣé ká wá dúró kí ọ̀rọ̀ wá rí báyìí? Torí ẹ̀ tí rí nǹkan kan o. Ṣé ká dúró kí ọ̀rọ̀ wá rí báyìí, kó máa fi ọwọ́ dín, ṣé bí ẹni kó fẹ́ dín àkàrà, kó fẹ́ dín pọpọ́ọ̀fù, kó máa fi ọwọ́ bo North yẹn? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Olówó ò sí ńbẹ̀? Àwọn olówó ńlá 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 ò sí ńbẹ̀? Yorùbá Wuyì, ṣé ń tẹ̀síwájú? Because ó long gan. Kí ni mo sọ fún yín? Ó long. Olówó mélòó lẹ mọ̀ tó wá láti north, either politician or businessman or businesswoman? Wọ́n máa wọ̀ bá rìgá, wọ́n máa daṣọ. Ẹ wo àti ìdèbí tá à ń lọ, nítorí Ọlọ́run. You dey feel am? Ṣé ìgbésí ayé lélẹ́yìí? Ṣé ìgbésí ayé òun làwọn videos tẹ wò yìí? Yorùbá, ṣe ti ready? Èmi kọ́ ni mo sọ o, ẹ máa gbọ́ lẹ́nu pásítọ̀ tó sọ. Wọ́n ní ṣe ti ready? Wọ́n ní nǹkan ń bọ̀. You believe pé ká sì máa ká máa jọ gbé pẹ̀lú àwọn people tẹ́ ń wò yìí? Àwọn ọmọ yìí tí wọ́n bá dàgbà, kí náà máa dà? Wọ́n ti fi ẹ̀sìn brainwash wọn níbẹ̀ yẹn, wọ́n ti fi ẹ̀sìn kọ́ǹpù wọn, wọ́n ti fi ẹ̀sìn sún wọn sógiri débi pé ó máa hard kan tó ti ṣe turn back o. Ọmọ Yorùbá, are you waiting until this will happen in our side? Wọ́n yẹ kó mọ̀ wípé everything sọ̀rọ̀ Allah ni. Tó o bá rí jẹ, sọ̀rọ̀ Allah ni. Tó o bá rí jẹ, sọ̀rọ̀ Allah ni. Ọmọ tó ṣàárẹ̀ tí wọ́n gbé lọ sí hospital, tí kò sí good health care, tó kú, sọ̀rọ̀ Allah ni. Ọ̀nà tí ò da, téèyàn l'accident, téèyàn kú, sọ̀rọ̀ Allah ni. Ẹni tó bá wulẹ̀ happen síyàn láyé yìí, sọ̀rọ̀ Ọlọ́run ni. Gbàgbé ń pa ẹ̀. Ọlọ́run tó ṣe China, tó ṣe China politician, àwọn politicians ti China, ti Japan, ti America, ti UK, Ọlọ́run yẹn kọ́ ló dá sí Nàìjíríà. Ọlọ́run tó dá politician Nàìjíríà, Ọlọ́run yẹn go àbí? Because they brainwash us. Everything tó bá ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run mọ̀ sí. Ewé kan ò ní bọ́ lára igi láìsí mọ̀ sí Ọlọ́run níbẹ̀. Èmi àáfà tó máa fún yín lésì, ó wà níbí. Mo gbé pásítọ̀ wá, mo tún gbé àáfà wá sí kalẹ̀ tó máa fún yín ní èsì yín, tẹ́ máa wá mú sense níbẹ̀. There are sometimes you don't put everything on Ọlọ́run, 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 Ọlọ́run. If you say Ọlọ́run mọ̀ nípa everything, why tó máa gba salary ẹ̀, tó máa lọ sọ́jà, tó máa lọ ra nǹkan tó wọ̀n ẹ̀ jẹ? Why tó ò dúró lẹ́yìn tó gba salary ẹ̀ tán, kó wá kó dání báyìí, kọ́ lóun gba salary yẹn lọ́ọ̀, kó ló bẹ́ẹ̀ fi ra nǹkan lọ́jà, kọ́ lóun wá wá sí kitchen yẹn, kó bẹ́ẹ̀ dáná?
O lè dúró dè yẹn. Dey play. Kí ni mo sọ fún ẹ? Ajé ògùn gbọ́. Dey play ló wà. Dey kí ni? Dey play. Pásítọ̀ ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀, nǹkan tí pásítọ̀ sọ pé ó ń bọ̀ lọ́nà. Ó ní mo ṣe ṣó fídíò yẹn fún yín wípé àwọn ọmọ yìí tí wọ́n bá ń lọ báyìí, a ti gbọ́ Boko tó confess pé 5,000 náà fi lọ́ ọ̀hún into business àti máa jíyàn gbé. Ìmí ni oúnjẹ ni wọ́n fún un. Àwọn tí wọ́n pa ọba lẹ́kìtì, wọ́n ní ₦10,000 ni wọ́n fún àwọn ọba Èkìtì tí wọ́n pa. I play the video on my page. Ìwọ tó bá ti follow mi, ìwọ ló mọ̀ o. Ọlọ́run, tó bá ti subscribe sí YouTube channel mi, ìwọ ló mọ̀. Wọ́n ní ₦10,000 péré ni wọ́n fún àwọn tó fi pa ọba, àwọn ọba Èkìtì tí wọ́n pa yẹn. Àwọn ọmọ yìí, tó bá fún wọn 2,000, tó bá kọ́ ọ bó ṣe ń fa kù, wọ́n máa ṣe àbí wọn ò ní ṣe? Tó bá fún àwọn ilé lóúnjẹ lásán, oúnjẹ pé ẹ jẹun kẹyó, ẹ lọ fọ́ orí anybody, ṣé wọ́n máa lọ àbí wọn ò ní lọ? Question lèmi ń béèrè lọ. Ẹ má sọ di ẹ ti ń bínú, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ ti ń bínú. Ṣé wọ́n máa lọ àbí wọn ò ní lọ? Tó bá fẹ́ ṣe election sin, tó bá pe àwọn ọmọ yìí pé ẹ kíní kan ló fẹ́ gbé pàpótí ìbò yọyẹ, ẹ lọ sílé lágbájá, ẹ lọ fọ́ orí ẹ̀, ṣé wọ́n máa lọ àbí wọn ò ní lọ? Tó bá ti jẹun, wọ́n máa lọ. Now my question is, ṣé Ọlọ́run ló dá Nàìjíríà káwọn kan máa live large, kí á dẹ̀ máa kò síbi tí òṣòlòṣì o, but bóyá olùṣẹ́ làwọn eléyìí, olùṣẹ́. Àwọn ọmọdé yìí sìn at their age, kí nìkan tí wọ́n ṣe tí wọ́n fi deserve nǹkan tó tó báyìí? Ẹ̀ṣẹ̀ ní pọ́n wá sáyé àbí? Ẹlẹ́hàá yẹn, kí ló ṣe? Bóyá tó pé gbẹ̀hà èmi ṣé kí n wí ní abiu mọ̀mọ́ sọ Abíọ́lá, ṣé n wí, ṣé n gán ọ̀sán?
Praise God,
Hallelujah.
Ah, ẹ gbọ́ mi, ẹ̀yin èèyàn, níwájú Ọlọ́run àti ènìyàn.
Èmi ò lẹ́sìn o.
Níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́ ẹ̀rọ jẹ́ pé má pè jẹ́ ẹ̀rọ kì yóò dílé lérí. Ẹ jọ̀ọ́, a nílò láti gbàdúrà fún Nàìjíríà gidi gan. Ìta mú mi rí ò dáa o, ẹ̀rù bà mí. Ẹ̀ẹ̀mejì ni mo rí kílẹ̀ tó mọ̀ o. Ihun tí mo rí ni wípé kété tá a fi hàn mí, mo rí pé àwọn Haúsá wọ́n dẹ̀ kó ogun àtẹ̀yìnjà wá. Wọ́n kàn yọ lójijì. Ló bá di wípé ọlọ́mọ ò mọ́mọ́ mọ́ o. Wọ́n kàn yọ lójijì. Ǹjẹ́ ẹ mọ̀ tó wá burú jù? Àwọn sọ́jà tí wọ́n kó síta wípé kí wọ́n máa gáìdì àwọn ènìyàn, tó bá di kọ̀rọ̀, sójà ló tún ń sọ àwọn Gàmbàrí pé wọ́n wà níbí. Àwọn sójà gan tó wà ràn Haúsá lọ́wọ́ láti pààyàn. Wọ́n wà ń wọlé tó ní kálukú ọlọ́mọ ò mọ́mọ́ mọ́. Ṣé ẹ mọ̀ wípé mo ti sọ ní sometimes ago táyé fi hàn mí tí ò tí ì pẹ́ rárá rárá rárá, ní late last month.
Mi ò rí o. Àbẹ́yìn rí.
Aha, mo rí ilé ní. Then tí mo ṣe gbàdúrà lórí ẹ̀ tán, mo tún padà rí again. Ẹ̀ẹ̀mejì ni mo rí lẹ́ni o, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. The same thing, the same thing ní the same spot again. Wọ́n continue ẹ̀. Àyà mi jẹ́, ẹ̀rù bà mí.
Holy Masansa.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ti arrange, ó ti dé tán. Ẹ wò ó, wọ́n máa lé Yorùbá kúrò nílẹ̀ Yorùbá níwájú Ọlọ́run àti èèyàn. Ìgbénifẹ́ni tó ń sọ nígbà tá òfin hàn tí mo rí ni mò ń sọ, ṣùgbọ́n ayérayé ò ní jó rí bẹ́ẹ̀. Ó burú gan. Wọ́n ṣe tán, wọ́n fẹ́ kógun yẹn jẹ̀nà Yorùbá. Wọ́n dìde, wọ́n wá togun-togun láìrò tẹ́lẹ̀. Wọ́n wà ń pààyàn nípakúpa, pààyàn mọ́lé. Tí wọ́n ṣe tán tó jẹ́ pé ń bá hide sórí ceiling, wọ́n á dáná sun tilétilé ni. Mo wá gbọ́ igbe tó ní agbára táwọn èèyàn ń ké tí wọ́n ń sá lọ, ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn. Then àwọn kan tó wá ń tan àwọn ènìyàn ipe ẹ máa sábọ̀ wá síbi. Mo ráwọn Haúsá kan tó ń lọ múra bí Yorùbá ipe ibi báyìí ni, ibi báyìí ni, ibi báyìí ni. Àwọn Haúsá ti dúró síbẹ̀ tó ń dú àwọn Yorùbá ṣeréṣeré. Mi ì sọ tí ń bá yìí Amúyẹn kúrò bí mo ṣe tẹ̀ ẹ́ lóru tí mo sọ pé ha, ogun ń bọ̀, ká gbàdúrà kó má dé o.
sọ̀nsà.
Wọ́n tún fi hàn mí lẹ́lẹ́kejì again nígbà tó di tó fọ́. Ah, àyà mi já tó fọ́ àbí around 4.
Àyà mi já, mo ní ẹ̀rù eléyìí ń bá mi, ohun tó fi ń hàn mí pé n tó ti wà ńlẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, àwa ènìyàn yín, ẹ̀yin pastors ńláńlá, wòlíì ńláńlá, ẹ jọ̀ọ́, kí là ń dúró ṣe? Ẹ̀yin ìránṣẹ́.
Mi fún òye mi o. Èmi ni mo sọ ni, èmi kọ́ ni mo sọ. Ẹ̀yin tẹ̀lé mọ̀ jájà ẹlẹ́dẹ̀ àti ìjà o, alala ńláńlá. Na you get your mouth. Ọmọ Yorùbá, what next? Kí ni solution? Kí la máa ṣe tó gun ẹ̀yìn òfin níjà wá? Abẹ́gbọ́n tàfà yẹn sọ ni wípé ẹ̀sìn kọ́ la máa lò. Kí la máa wá lò? Ẹ bèrè lọ́wọ́ ara yín lórí fídíò tẹ́ ń wò, ṣe ti ṣí ẹ̀ fáwọn èèyàn wọ́n lè mọ ohun tó ń bọ̀? Kẹ̀dẹ̀ bí wọ́n pé ṣé wọ́n ti ready? Torí èmi ń bi ẹ̀yin náà pé ṣé ẹ ti ready? Mo wá ń bi gbogbo wa nílẹ̀ Yorùbá pé ṣé gbogbo wa pátá ní ilẹ̀ Yorùbá ṣá ti ready? Are we ready? Àbí wọ́wọ́ tó kò ń jẹ́ Ismaila ń sìn, o ò bá ìyá Ṣúkúdù ṣe, o ò lè rata lọ́wọ́ ìyá Ṣúkú Emeka, bọ̀dá Raphael, o ò lè ra tòmátò lọ́wọ́ ẹlẹ́hà àdúgbò yín, torí ẹlẹ́hà ni ó daṣọ bójú.